Exclusive from sloganonline.com.
Jí má sùn pàdí. Malaba wa. Get, get. Yọ̀ǹdì. Ọmọ tó bá cháchá ló ń gbọ́ pẹ́ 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 pẹ́. Èyí tó bá gbọ́ pẹ́ ló ń ṣọpẹ́ pẹ́ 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 pẹ́. Àti tòjébó ló ṣàlọ́wọ́. Hype man Snow White. Ó kú bàbá ẹni tí ó bọ̀. Bàbá ẹni tí ó bọ̀. Ọmọ pé ṣe bó sàbí. Ọmọ pé yá gba làpì. Ṣiṣẹ́ lọ má sùn pàdí. Yankee ti jí má sùn pàdí. Ọmọ pé ṣe bó sàbí. Ọmọ pé yá gba làpì. Ṣígọ́gùn má sùn pàdí. Yankee ti jí má sùn pàdí. Yahoo yàtọ̀ sí blogger. Wáyà yàtọ̀ sí NEPA. Sìgá yàtọ̀ sí báńgà. Náírà yàtọ̀ sí dọ́là. Yahoo yàtọ̀ sí blogger. Wáyà yàtọ̀ sí NEPA. Sìgá yàtọ̀ sí báńgà. Náírà yàtọ̀ sí dọ́là. Òyìnbó ló ṣe làpì. The làpì sef dey ginger person. Dem say we be black monkey, but the monkey sef dey collect money. EFCC báwo, Ekelebe báwo, Ankara police báwo, all station settlement. If I give òyìnbó format, na my problem be that. Òyìnbó come pay money, na him problem be that. EFCC dey arrest person, na their problem be that. Na all of us dey find something, so na our problem be that. Jí masu masu, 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 jí masu masu. Ọmọ tó bá cháchá ló ń gbọ́ pẹ́ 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 pẹ́. Èyí tó bá gbọ́ pẹ́ ló ń sọ pẹ́ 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 pẹ́. Àti tòjébó ló ṣàlọ́wọ́. Ó kú bàbá ẹni tí ó bọ̀. Bàbá ẹni tí ó bọ̀. Ọmọ pé ṣe bó sàbí. Ọmọ pé yá gbà.